Watching GboahTV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button down below and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Hey, let me tell you,
Fún wa.
hey, this is usually from the bottom of my heart. Say, hello, see.
God bless you.
Hello, my people.
Hello, ìyá àdúrà.
Hey, let's teach them how they do it.
Ẹ jẹ́ akọ́mọ bá ti ń ṣe é.
I know you are overwhelmed. I know you are overwhelmed.
Mo mọ̀ pé ayọ̀ kúnnú rẹ̀ gan.
Bámi Ọbásanjọ́ is here.
Bàbá Ọbásanjọ́ wà ń bí.
Màámi Níkẹ́ Àkàndé is here.
Bàbá wa Adéníkẹ́ wà ń bí.
And Dr. Atlas Balewa is here. Ooni of Ife is here.
Bàbá wa ní pẹ̀lú.
You are counting rows of kings
Àwọn ọba lọ́pọ̀lọpọ̀ wọ́n wà ń bí pẹ̀lú wa.
that are here. I know you are overwhelmed. Hey, but don't forget to teach them how we do it in NLC.
Wọ́n ṣe gbàgbé bí a ti ṣe ń bí ní LOC.
Mami Obasanjo knows how we do it here.
Màmá Ọbásanjọ́ mọ bá a ti ṣe.
But we have to teach Bami Ọ̀pá and his wife
Àákọ́ bàbá àti màmá bí a ti ṣe ń bí.
how we do it here. Let them know how we do it in LOC.
Ẹ jẹ́ ká mọ bá a ti ṣe gan.
Hello, my people. Let that music come for. My dojú hey, God come on. Praise the Lord. As you are singing hymn number,
English hymn number 721. Oh, a great day it is.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.